Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé, ó kọ̀ mọ́ yọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lóko, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lóko.
Yorùbá Gidi TV.
Ó pẹ́ tá a ti ń retí, ó sì pẹ́ táwọn èèyàn ti ń ṣàlàyé pé kí ló ṣẹlẹ̀ táwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, táwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá. Kí ló ṣẹlẹ̀ táwọn ọba Yorùbá, ṣé wọn ò fẹ́ faramọ́ ní táwọn ọ̀dọ́ ọmọ Yorùbá ń sọ ni? Ọba kan ti sọ̀rọ̀, orí adé kan ti sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ààbò àti ìṣọ̀kan Yorùbá. Kí la ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti fi dìde dúró lórí ẹsẹ̀ wa lòdì sáwọn tí ń fín ìran Yorùbá lápè, tí wọ́n ń yọ ìran Yorùbá lẹ́nu, àwọn tí wọn ò fẹ́ ká jókòó ká sùn ká fẹ̀dọ̀ lórí òróòro, tí wọn ò fẹ́ ká sùn ká forí léṣù ká nù ilé wa lórí ilẹ̀ baba ńlá wa ńlẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọn gbà, wọn ò fẹ́ ká dáko gbádùn nínú oko tó jẹ́ ti baba ńlá baba wa ńlẹ̀ wa, tó jẹ́ pé wọ́n ń ṣàkóbá fún ọrọ̀ ajé wa àti iṣẹ́ àgbẹ̀ ńlẹ̀ Yorùbá. Kábíyèsí kan ó sọ̀rọ̀, Kábíyèsí Ògúnṣùà àti Mọ̀dẹ́kẹ́ Àkọ̀ráyè ni. Ṣé ẹ sì mọ̀ pé ìlú Mọ̀dẹ́kẹ́ Àkọ̀ráyè kìí kàn ṣèlú kan lásán, ìlú alágbára ni. Ṣé mọ̀ pé aráàlú tí Sunday Ìgbòho tó ti gbé dáadáa ni lásìkò tí ogun jà Mọ̀dẹ́kẹ́ ń jò ní kọ́lọ̀ mọ̀jà arógun mọ́, a sì ní rí àní rọ́tẹ̀ mọ́, àní rúrúgùdù mọ́. Ìṣọ̀kan Yorùbá ló ṣe pàtàkì. Àwọn kábíyèsí sì sọ̀rọ̀ lórí ẹ̀.
Ààbò ara ẹni làbò ìlú. Ipá ọlọ́pàá àti sọ́jà ipá wọn ò tó láti gbà wá kalẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tá ń dààmú àwọn èèyàn káàkiri. So ìdí ẹ̀ nìyí tèmi gan fi fara mọ́ pé kí oníkálukú wa, kì í ṣèlú nìkan, agbègbè agboolé kọ̀ọ̀kan, wọ́n gbọ́dọ̀ ṣe ètò ààbò tó dáa, tó jẹ́ pé agboolé kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ́dẹ̀, kọ́tà kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ́dẹ̀, ìlú gan náà gbọ́dọ̀ wọ́dẹ̀, nítorí pé àwa la mọ̀ bí kọ̀rọ̀kọ́ńdú ìlú, a sì mọ àpàdé àlùdé ìlú tó jẹ́ pé a gbọ́dọ̀ fi ṣeré. Ohun tó dáa gbáà ni tó yẹ kí ìjọba àpapọ̀ gangan ó fọwọ́ sí, kí ó dẹ̀ fún kálukú state àti local government ní àǹfààní àti gba license. Ibi tí ohun tí èèyàn fi lè defend ara ẹni bá wà, ẹ̀rù ò ní bà yẹn, torí pé bí èèyàn bá ń lọ oko tó gbé ohun tó fi máa fi defend ara rẹ̀ dání, tó bá ń lọ odò tó gbé tó, àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ láabi wọ́n sá lọ díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n, ẹ̀rù ó bà wọ́n, wọ́n ṣàgbé wọn jẹ wọn. Then ọkàn kálukú ó balẹ̀. Níbi tí ìfọ̀kànbalẹ̀ bá wà, á lè ronú kí ló tó kàn, kí la bó la ṣe lè tẹ̀síwájú, kí ló yẹ ká ṣe fún ìlú, kí ló yẹ ká ṣe fúnra wa, kí ló tún yẹ ká èwo, kí ló tún yẹ ká gbéyẹ̀wò nínú ìlú. Èmi wọ́n fara mọ́ kí ìjọba bá ní fọwọ́ sí i.
Kí la wá ń jọ ń ṣe pọ̀ sí? Ǹjẹ́ tá a jọ ṣe pọ̀ tá a rí àǹfààní ẹ̀, kó ní kálukú gba tiẹ̀ lọ́tọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ lọ pín, tá a bá pín, tá a bẹ̀rẹ̀ sí ṣe tiwa fúnra wa, kò ní rí bó ṣe rí. Àfi ká ní ètò ààbò nípìnlẹ̀ kọ̀ọ̀kan.
Ṣé ká má parọ́ tanra wa jẹ, àwọn lọ́balọ́ba wọ̀nyí tó fi mọ́ àwọn olóṣèlú kan tó mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ wípé ní tòótọ́ ìlú ò fararọ̀, ń ṣe làwọn èèyàn kan ń fara dà á. Bó bá jẹ́ pé orílẹ̀-èdè míì nírú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ wa ti ṣẹlẹ̀ ni, ibẹ̀ á ti gbóná jẹjẹn, rúgùdù á sì ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa a jẹ́ orílẹ̀-èdè tá a ní ìfaradà gidi. Kábíyèsí Olùtoríọlá Ògúnṣùà àti Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyè ó sọ̀rọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ àlàáfíà ilẹ̀ Yorùbá àti tó yẹ kọ́mọ Yorùbá ó ṣe Láti jí gìrì fún ààbò ara wọn gẹ́gẹ́ bí Mọdákẹ́kẹ́ bó ti jẹ́ ìlú tí mímì kan ò lè mì, tó sì ń pàrọwà pé káwọn ìlú míì náà ṣe bẹ́ẹ̀ bákan náà. Ẹ mọ́ sì gbàgbé wípé gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ táwọn ará oko ò lè roko, tára odò ò lè rodò náà ni olóyè Sunday Ìgbòho Òòṣà, Sunday Adéyẹmọ ń ló ti rí ṣáájú tó fi tètè dìde gbìnàyà wípé kí àlàáfíà ilẹ̀ Yorùbá kó ṣeé ṣe lèyí tó ṣe pàtàkì sóun jùlọ, tó sì ń béèrè fún pé kí àwọn Fúlàní tí ń pani, tí ń daranjẹko wa, kí wọ́n sọ ewé agbéjẹ́ mọ́wọ́. Ẹ jẹ́ gbàlàyé ọ̀rọ̀ díẹ̀ sí i nípa tí Kábíyèsí Ògúnṣùà àti Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè sọ àti ọ̀nà tá a gbà láti fi jẹ́ kí oúnjẹ kó túbọ̀ pọ̀ sí i nílẹ̀ wa tí ebi ò fi ní pààràn Yorùbá, nítorí pé Èdùmàrè ti bùkún ran Yorùbá tipẹ́tipẹ́, síbẹ̀síbẹ̀ àwa la níṣẹ́ láti ṣe.
Àwa la mọ iyì tá a ní. Ọlọ́run bùkún wa pọ̀. Ẹ rí i pé tá a bá sọ àgbàdo sẹ́ẹ̀kùlé ibi nǹkan nígbà ẹ̀rùn tá à ń da omi síbẹ̀, yóò sì hù. Oòrùn lè má jẹ́ kó ṣe yọ̀yọ̀, ṣùgbọ́n tí a bá ń domi sí lójoojúmọ́, nígbà ẹ̀rùn yìí a máa ya àgbàdo.
Yóò gbọ́mọ pọ̀n.
Ọlọ́run bùkún wa wá pọ̀ pọ̀. Ilẹ̀ tá a ní ó lọ́ràá, ilẹ̀ tá a ní ó ṣe é dáko, gbogbo tá a ní ọ̀pọ̀ ọ̀pọ̀. Ṣùgbọ́n àwa gan fúnra wa, a gbọ́dọ̀ wá àwọn olóòótọ́ tí ì ṣe pé wọ́n fúnra ojúmọ́ owó kankan kankan kan. Tá a bá rí olóòótọ́ tí ó bá ní dúró ọdún 4 láti ìlú èbó, wọ́n máa gbé ní. Ebi ò lè pa ni, ṣùgbọ́n a ti kọ́ra wa lọ́lẹ̀. Ohun tó dáa ni pé kó kálukú ọgbà ọdẹ. Ètò ààbò tí ètò ọdẹ tí wọ́n dẹ̀ ṣe nípa Àmọ̀tẹ́kùn, ohun tó dáa gbáà ni, tó yẹ kí ìjọba àpapọ̀ gangan ó fọwọ́ sí, kí ó dẹ̀ fún kálukú state àti local government ní àǹfààní àti gba license. Ibi tí ohun tí èèyàn fi lè defend ara ẹni bá wà, ẹ̀rù ò ní bà yẹn, torí pé bí èèyàn bá ń lọ oko tó gbé ohun tó fi máa fi defend ara rẹ̀ dání, tó bá ń lọ odò tó gbé tó, àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ láabi wọ́n sá lọ díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n, ẹ̀rù ó bà wọ́n, wọ́n ṣàgbé wọn jẹ wọn. Then ọkàn kálukú ó balẹ̀. Níbi tí ìfọ̀kànbalẹ̀ bá wà, á lè ronú kí ló tó kàn, kí la bó la ṣe lè tẹ̀síwájú, kí ló yẹ ká ṣe fún ìlú, kí ló yẹ ká ṣe fúnra wa, kí ló tún yẹ ká kí ló tún yẹ ká gbé yẹ̀wò nínú ìlú. Èmi wọ́n fara mọ́ kí pé ètò bí Àmọ̀tẹ́kùn àti vigilante káàkiri ó yẹ kó wà kí ọkàn wa bá balẹ̀.
Lára àwọn ọ̀rọ̀ tí gómìnà tẹ́lẹ̀ rí yẹn sọ, yóò wù mí kẹ́yìn náà sọ̀rọ̀ lé lórí. Ó sọ̀rọ̀ nípa pé n tó bí bí oníkálukú ṣe ń gbèrò wípé bóyá kí Yorùbá kí wọ́n dá wà láàyè ọ̀tọ̀ fúnra wọn. Ìyẹn ni pé kí Yorùbá ó gba òmìnira gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, gẹ́gẹ́ bí Nàìjíríà fún náà ṣe gbòmìnira kúrò lábẹ́ àwọn ìjọba kan nígbà kan tó náà fi dá wà, tí wọ́n so àwa elédè oríṣiríṣi papọ̀ tá a dọ̀kan. Ṣó ṣeé ṣe fún Yorùbá náà láti gba òmìnira? Tó bá wá ṣeé ṣe, ọ̀nà wo ló yẹ kán gbà tọ́ ọ́?
Ìrẹ́jẹ ní fẹ́ ẹgbẹ́ o. Ìrẹ́jẹ ò ní máa fọ́ ẹgbẹ́. Bí a ṣe sọ pé Nàìjíríà, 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 gbogbo àwọn tá ń darí wa kí ó ṣètò kí ìrẹ́jẹ ọmọ pọ̀, kó má fi ibì kan kí wọ́n tó nítorí ibì kan. Nígbà tí ìrẹ́jẹ bá ti ń wà ní ọkàn ìbalẹ̀, lèèyàn lè ṣe ntọ́tọ́ àti ntọ́ yẹ. Ṣùgbọ́n nígbà tí ó bá sì ti pẹ́ títí, tẹ́ ẹ bá lé ewúrẹ́ kan ògiri, Yóò pajúdà.
Yóò pajúdà.
So àwọn adarí wa là lè bẹ̀, torí pé agbára yìí ọwọ́ wọn ló wà. N tó dáa ni pé kí gbogbo wa wà pọ̀, ṣùgbọ́n tí ìrẹ́jẹ bá ti pọ̀ jù, tí àwọn tó yẹ kó tọ́ sí òǹkálùkù tá a fi fún un, tí ètò ẹ̀kọ́ ò lọ déédéé, ètò ìlera ò lọ déédéé, ètò ààbò ò lọ déédéé, Níbo ló ń kálukú ní máa béèrè?
ètò ààbò,
Kì í ṣe Yorùbá nìkan ni wọ́n máa béèrè. Ìgbò béèrè tiẹ̀, Ẹdó béèrè tiẹ̀, kò sẹ́ni tí ò ní béèrè nítorí pé ìrẹ́jẹ wà. Ètò ìrẹ́jẹ ló yẹ kí àwọn ìjọba yóò mú ṣe, yóò mú lọ́kùnkúndùn. Tí ìrẹ́jẹ bá ti kúrò ńbẹ̀, tí a sì ná ìná àpà, tá à ná ìná àpà, tó jẹ́ pé owó tá à ń rí, gbogbo owó tá à ń rí ní Nàìjíríà, ó ti tó a ṣe, ó ti tó a tù lára. But ìná àpà, ìná ìfètòsí ló fa gbogbo kinní wọ̀nyí tó ní kálukú fi ń béèrè pé bóyá ká dá dúró níbí tàbí ká dá dúró lọ́hùn. Bí tí àwọn ètò ìrẹ́jẹ tí ò bá tètè kásẹ̀ ńlẹ̀, kò sẹ́ni tí ò ní béèrè fún òmìnira. Ká má yanra wa jẹ pọ̀ mọ́, kí ọkàn kálukú lè balẹ̀. Gbogbo ètò tí mú kéèyàn dàgbàsókè, tí mú kéèyàn tẹ̀síwájú, ó ti ń bọ́ àkùdé, kò jágere mọ́. Tó bá sì ti ń pẹ́ títí ń ṣe báyìí, àwọn èèyàn máa béèrè ẹ̀tọ́. So ó ti látúnṣe oòrùn tó wà lójú ọ̀run ó tó aṣọ ọgbẹ. Tí àwọn tí ń darí wa, tí wọ́n bá mú gìrì, tí wọ́n bá jí gìrì, tí wọ́n bá ní à, enough is enough, ẹ jẹ́ ká fún oníkálukú lẹ́tọ̀ọ́ tí ò fi ibì kan, tí ò fi lápá ẹ̀tọ́ sọ, ó ṣeé ṣe. Ṣùgbọ́n tá a bá ń bá lọ báyìí, àfàìmọ̀ oníkálukú ọ̀hún máa béèrè ẹ̀tọ́ ẹ̀ tèmi rí pẹ̀lú.
Kí n tó kúrò ní ààfin Ògúnṣúà àti Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyè, ọmọ ogun tẹ̀lúdú, ọmọ akin lójú ogun, ọmọ tó fìjà gbòdì, ọmọ bíjà ò sí mọ́ wọn lọ rèé tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Màmá wo baba ńlá kú baba ńlá baba ẹni máa tọ́ mi, ẹni tí ń mi kùkù tí ara rẹ̀ ní mì. Ayé àyíká ààfin wò díẹ̀. Bẹ́ẹ̀ náà ńlá fọ̀rọ̀ wá ọ̀kan lára àwọn olóyè ìlú Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyè lẹ́nu wò, níbi tí olóyè ọ̀hún ti tọ́ka sí àwọn nǹkan tí Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyè fi jẹ́ ìlú alágbára tí mímì kan ò lè mì, tọkàn ẹ̀ balẹ̀, tó jẹ́ pé Fúlàní kan ọ̀tẹ́rù tí pòun ó kọjú ìjà tàbí sọ pé òun ó ṣòro bí agbọ́n nínú ìlú yìí, nítorí pé ìlú náà ó kọjá kékeré, ó sì kọjá ìlú téèyàn lè halẹ̀ mọ́. Àti Mọ̀dákẹ́kẹ́ o àti Ifẹ̀, orí ìlú méjèèjì ó jẹ́ ìlú tó jẹ́ pé ó kún fún agbára ìbílẹ̀ àti ìṣẹ̀ǹbáyé, tó sì jẹ́ pé agbára àtijọ́ sì ń bẹ síbẹ̀síbẹ̀, èyí tí wọ́n fi jagun Kírìjí ńjò ní ká má rogun mọ́, ká má rọ́tẹ̀ mọ́, torí pé ogun ò dàbí iyán, kò dàbí ẹ̀kọ, kò dàbí ọkà àmàlà. Ẹ gbálàyé ọ̀rọ̀ lẹ́nu olóyè Timothy Adégbénlé Ọlárẹ̀wájú. Bákan náà lolóyè Timothy Adégbénlé Ọlárẹ̀wájú sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àti àlàáfíà tó túbọ̀ ń jọba sí i láàrin Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀, pẹ̀lú bí àwọn orí adé yùn Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti Ògúnṣúà tuntun ti ìlú Mọ̀dákẹ́kẹ́, bí àwọn méjèèjì bọ́wọ́ wọn ti ń wọwọ́, tí wọ́n sì ń tẹ̀síwájú láti lájọṣepọ̀ rere fún àlàáfíà àti ìtẹ̀síwájú ìlú méjèèjì tó fi mọ́ àlàáfíà ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ máa bá wa ká lọ.
Ìlú Mọdákẹ́kẹ́, ìlú akọni. Ìlú Mọdákẹ́kẹ́, ìlú olóyè 007, ìlú Aláwọ̀dé 007, akọni ọkùnrin, the then national NPN chairman nígbà náà. Ìlú mi, ìlú Mọdákẹ́kẹ́, ìlú àwọn akọni. Ogun kì í ṣiyán, ogun yìí ṣẹ̀kọ, ogun yìí ṣe nǹkan tó rọrùn. A rí pé ó fẹ́ mú ìjà lọ́wọ́ láàrin Ifẹ̀ Ìjẹ̀ṣà mọ́ Ọ̀yọ́, pàápàá jùlọ Ìbàdàn, ìlú Ìbàdàn. So ìgbà yẹn ni ìgbà tí tógun yẹn wáyé tẹ́lẹ̀ pé kìí sí nǹkan tó dúró dáa, náà wá jókòó pé ká wá sign accord, treaty for peace nígbà yẹn ní ìlú kan ká tó dé Ìlá láyà lápá ọ̀tún bẹ́ẹ̀ tó já sọ́nà Iléṣà.
So ìyẹn ló fà á tí Mọdákẹ́kẹ́ fi mọ ìwúlò àlàáfíà tí ọba tí a ní lọ́wọ́lọ́wọ́ yìí nílé Ifẹ̀, Ọba Ọ̀jájá kejì Ọ̀ọ̀nìrìṣà, tí wọ́n fi gbé bá ṣe wọlé, wọ́n wọlé tàlàáfíà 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 ni.
Ọọ̀ni.
Owó àlàáfíà náà sì nà sí Mọdákẹ́kẹ́ náà sì ní kábíyèsí wa tó gbéṣẹ̀, ọba àná, bàbá mi tòótọ́, kábíyèsí Ògúnṣúà Moses Ọládẹ̀jọ tó sílẹ̀ búra Àjọǹbàdì kẹta, tó yẹ pé bàbá àtọmọ wọn á jọ ń darí ilẹ̀ Ifẹ̀. Ìyẹn ló wá fà tí àlàáfíà yẹ tó fi wá jẹ́ kankan náà, torí Ọlọ́run ló pè bẹ́ẹ̀. Nígbà mo wà lọ́dọ̀ kábíyèsí, wọ́n ti jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run ló pè bẹ́ẹ̀. Wọ́n ní àwọn àti Ògúnṣúà àná tó gbéṣẹ̀ pé nínú ilé kan náà ti jọ ń jẹ, pé bàbá àwọn ní, so pé Ọlọ́run ló sì pè bẹ́ẹ̀. Fún ìdí èyí, kí ló dé táwọn òfin ní bá àlàáfíà wọlé?
Ìyẹn Ọ̀ọ̀nìrìṣà ló ló sọ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀ọ̀nìrìṣà Bẹ́ẹ̀ ni, pé bàbá àwọn ni, torí pé Ọlọ́run kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn pọ̀pọ̀pọ̀. Màmá tó bí màmá wọn, òun ló jẹ́ ẹ̀gbọ́n kábíyèsí ní Mọdákẹ́kẹ́. So kábíyèsí Mọdákẹ́kẹ́, màmá wọn sì ti kú tipẹ́, mi ò tó tẹ ipa. So ní kábíyèsí ló ti mú Ọ̀ọ̀nìrìṣà sọ́dọ̀.
Ìyẹn tí ń sọ ni pé n tẹ́ ń sọ ni pé àjọṣepọ̀ wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Mo ń sọ, mo tuntun wí ju ta tẹ̀yìn wá lọ. Mọdákẹ́kẹ́ nífẹ̀ẹ́ báyìí, Ifẹ̀ náà ni Mọdákẹ́kẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Pé ọ̀kan nǹkan ní méjèèjì.
Ohun tí Ọ̀ọ̀nìrìṣà bá ń sọ, òun ni ọba tuntun nẹ́nẹ́nẹ́nẹ́ tá ó fi adé dé lórí láìpẹ́ yìí òní ń wí.
Lọ́jọ́ wo lẹ máa fi adé dé kábíyèsí?
Ah, pẹ́pẹ́ yọ pọnma olóòtú, ibi tẹ́ mọ́rọ̀ dé yìí, pẹ́pẹ́ yọ pọnma ní ọjọ́ 3 oṣù kọkànlá tó kù bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta sí ìsìn.
November 3.
Bẹ́ẹ̀ ni, 2022, Nàìjíríà ó gba àlejò. Mo ní ìpínlẹ̀ Ọ̀ṣun yóò di ọjà. Mo ń sọ fún yín pé Ọ̀ọ̀nìrìṣà ti múra sílẹ̀ fún gbogbo àgbáyé wípé ká wá wo ohun tí Olúwa tún ṣe nílẹ̀ Ifẹ̀, pé ká wá wo ohun tí Olúwa ṣe nílẹ̀ Ifẹ̀, torí pé ọmọ torí ọlá fẹ́ gun orí apèrè bàbá rẹ̀. Kábíyèsí, mo bá yín lóye, mo pè é lórúkọ, torí pé orúkọ là ń pọba aládé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo tún wá ń kí kábíyèsí, bàbá mi, bàbá mi, bàbá mi, ọ̀kan láwọn ẹni tọ́lọ́run rán sí ìlú Akọ̀ráyè, ọba tíátíá, ọba ọkùnrin, ọba ọ̀dọ́ akẹ́wéjẹ. Kábíyèsí o, kábíyèsí ọba Joseph Olúbíyì Toríọlá Ajíbíṣe Ògo one, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dọkẹnẹ lórí ìtẹ́. Bí ẹ ṣe ń gbọ́ ọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ẹ sì ń di ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo gbà ládùúrà, ẹ máa pẹ́ lórí ìtẹ́. Mo tuntun wí, orí ìtẹ́ yìí ò ní gbóná mọ́ yín.
Àṣẹ.
Kábíyèsí ìgẹ̀ là ń pè ní atọ́ba tẹ́lẹ̀. Kó tó di pé wọ́n ń di ọba, lọ́lọ́run ti fi ohun ọlá kẹ́ wọn láṣẹ ń kọ́ lórí fún ẹ pé ọmọ torí ọlá dẹ́wù oyè kó tóbi, Olúbíyì dágbádá oyè kó tóbi, bọ́jọba pé ẹ ó jọba aláàfin, dẹ́wù oyè kó tóbi. Orin tí mò ń kọ́ fún yín, orin àti bí 30 ọdún sẹ́yìn ni, orin àti bí 20 ọdún sẹ́yìn ni. Ọjọ́ tí wàá pé báyìí.
Dúpẹ́.
Kábíyèsí, aṣọ ń bẹ ńlé, Agbára ń bẹ lájà. Bẹ́ẹ̀ bá rí baba gan pẹ̀lú inú ọlá ńlá wọn, tẹ́ bá rí kábíyèsí pẹ̀lú agbádá wọn, ẹ ti mọ̀ pé kábíyèsí láti ọ̀run ni wọ́n ti mú wálé ayé. Olùtorí ọlá ọ̀dọ̀ba aládé láàfin, èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Olùtorí ọlá ó dọ̀ba láàfin, èmi la ò ní yọ̀ sí kẹ̀rẹ̀kẹ̀kẹ̀, èmi la ò ní yọ̀ sí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, èmi la ò ní yọ̀ sí. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wọ́n ti múra sílẹ̀, pẹ́pẹ́ yọ pọnmọ́.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé, ó kọ̀ mọ́ yọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ pé ìdààmú àdúgbò, Fẹlá ò sọ pé òní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní í ṣe. Tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.